Ọkọ àtìyàwó, ẹ ṣe ra yín lóṣooṣù ọ̀wọ́. Ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá wáyé. Ohun tó bá ń ṣẹlẹ̀, má bènìyàn sọ, ẹ bára yín sọ. Èdè àìyedè ló ń ṣe ìjàmbá ìgbéyàwó. Ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá, jàmbá, jàmbá, ó di ìjàmbá.
Previously on Jamba.
Yes, wait. Yeah, you will love it, honestly. I'm giving you the best just from the bottom of my heart. So. Yeah.
Okay.
Okay. One more thing.
Ọlọ́run. Kí ló tún gbé bọ̀ báyìí, Ọlọ́run?
Milk ló tuntun mu yìí o, àbí? Oh, you got olótún mu yìí.
Nǹkan oṣù mi tó ń bọ̀ ni.
So ìwọ ò tí ì rí nǹkan ṣe. Ah, Níṣọlá, wait, Níṣọlá.
Madam, ẹ pẹ̀lẹ́ mà. This is the result of the test you came for, and I'm happy to tell you that it came out positive. Congratulations.
Ìjàmbá, ìjàmbá.
Ọ̀daràn ni wọ́n bọ̀bọ̀ yìí o.
Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀?
Up, up. Ah, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń wá ládùúgbò yìí?
Ṣé o fẹ́ kí n wá síbí mọ́ ni?
Rárá, mi ò tó bẹ́ẹ̀ o.
Ọ̀gá mi o, as you see say we dey we break time la wà báyìí. Wọ́n á ní wá sọ fún yín pé àwọn mọ̀mọ́ tí mọ́tò ń jẹ fún wa, wọ́n ti wà nísàlẹ̀.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ẹ wá rí. Kẹ bá mi ra, ṣé rice wà ńbẹ̀?
Gbogbo tẹ́ ẹ bá fẹ́ ni ọ̀gá. Ó ní rice, ó nínú ẹran, ó ní bọ̀kọ̀tọ̀. Ṣé rí wàá rí gbogbo nǹkan nínú ẹran pátápátá bíi sàkì, abọ́dí, fùkù kankan, gbogbo ẹ̀ ló ní.
Ṣáwárí, ká bá mi ra oúnjẹ olókèlè. Tẹ bá rí ńbẹ̀. Gbogbo nǹkan náà tẹ́ ní ó wà ńbẹ̀ yẹn. Bá mi rà á sí. Kódà tẹ bá rí ẹ̀wà, kẹ bá mi rà. Tó bá tẹ̀ sí abọ́, tí abọ́ yẹn ò bá ka, ẹ bá mi rà á sínú lẹ́dà. Then kẹ́ ra, ẹ tún lè rà yẹn gan. Ẹ wo, ẹ ṣáà ra àwọn oúnjẹ oríṣiríṣi. Nǹkan tó ń wù mí jẹ nìyẹn.
Oríṣiríṣi.
Tẹ bá rí spaghetti àti iṣu. Abọ́ yẹn ò lè ka gan. Ẹni kọ́ tà sínú lẹ́dà, ṣẹ́ gbọ́.
Ọ̀gá, kiss me, ọ̀gá, kiss me, ma. Excuse me, ma.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé ẹ wà okay?
Mi ṣe níwà òkè, irú ìbéèrè wo nìyẹn?
Ẹ má bínú. Ẹ ní ra gbogbo.
Ẹ ṣáà gba owó kẹ́ lọ ra nǹkan fún mi, èwo ni kí ni, ṣé mo wà òkè? Ṣé ẹ̀ ń bú mi ni àbí kí ni ìtumọ̀ ẹ̀?
Rárá, kó mọ̀ jẹ́ pé bóyá apáta sí.
Ẹ jọ̀ọ́, ẹ lọ ra nǹkan fún mi jàre, kí ni?
Ẹ má bínú. Bí bàbá rẹ̀ yún nǹkan, kí n ra bí Indomie.
Gbogbo ilé tẹ bá rí ni kẹ́ rà.
Bí Indomie, bí ṣàwámà.
10 minutes mo fún yín, tó bá wù ẹ́ kẹ́kẹ́ má padà wá síbí báyìí. Bí òkan yín kẹ́ máa jẹ́.
Ọ̀rẹ́. Ọlọ́run ṣe. Ìwò mi tú. Ìwò mi tú.
Ọ̀rẹ́, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wa ní. Ìyá ọmọ lákan yìí pé o, àti rí òun fúnra ẹ̀, àti rí ọmọ. Àti ṣe test bóyá wọ́n ló lọ ọmọ àbí wọ́n kọ́. You know what I would just advise? Let's just keep our fingers crossed.
But Ọpẹ́, kí ló dé táyé ẹ̀ rí bí eléyìí báyìí? Ẹ́, ìwọ ló sọ pé kí n má máa ronú. Pẹ̀lú ètò tó sọ kalẹ̀ báyìí, ìgbà wo ni mi ò ní máa padà ronú? Ẹ́, tínú mi ti ń dùn pé ogun ti ṣẹ́.
O tún wá twist ẹ̀ in another way round.
Èmi fẹ́ wo tá a ṣe wà, èmi gan fẹ́ ká tètè rí solution sọ̀rọ̀ ẹ̀ ni. Ká tètè yanjú ẹ̀, ká mọ ibi tá à ń lọ ní kókó. Inú mi tèmi gan ò dùn. But tọ́mọ yìí bá dé gan, ibo la ti máa pàdé?
Definitely cannot be my house because mi ò fẹ́ jẹ́ kí Àlàdé mọ anything tó ń ṣẹlẹ̀ láàárín mi àti Níṣọlá for now.
Ṣé o mean pé gateman ẹ ò mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí?
Rárá, ṣé o mọ̀ pé Níṣọlá is a lovable lady and ọmọ gateman wa yẹn, Àlàdé, ó like ẹ̀ gan torí Níṣọlá nice. Then àwọn méjèèjì ṣe ló mú wa bí role model. So báwo ló ṣe wá fẹ́ gbọ́ pé irú àwa tó ń mú ní role model tá dà tá mentor ẹ̀ pé ìyàwó ti kó kúrò nílé àbí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀? So no, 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 mi ò jẹ́ kó mọ̀. Even the last time tí bọ̀bọ́ yẹn mention ẹ̀ pé òun rí ẹni tó jọ nígboro, mo kàn pa á mọ́ lẹ́nu ni pé ó travel ni. Up till now, orí pé ó travel mo sì ná bọ̀bọ́ yẹn pa sí.
Ọ̀rẹ́, hotel nǹkan, ṣé a lè pàdé ẹ̀ lótẹ́ẹ̀l?
Báwo ló ṣe ń ronú bí eku báyìí? Ọ̀pẹ tá bá wá lọ sótẹ́ẹ̀l, bí ìgbà tá a sọ pé yàn ń dá ọ̀ràn mọ́ ọ̀ràn ni. Understand? Wọ́n á rí obìnrin míì, wọ́n á tún rọ́mọ tuntun. You know, I'm a public figure. Àwọn èèyàn tí wọ́n mọ̀ pé kí ló ń ṣẹlẹ̀ gangan lótẹ́ẹ̀l. Bí ìgbà tá a sọ pé mò ń fi iná ran náà ni. Understand? Àrá ran bọ́ǹbù lọ́wọ́ ni, so hotel yẹn ò lè work.
Ah, but ó ṣáà mọ̀ pé a lè lọ ọ̀dọ̀ mi. A lè lọ ọ̀dọ̀ mi. Àbí ṣé ká lọ lọ́dọ̀ lòmí ni?
O mọ tí mò ń rò nsìn?
Okay.
Mo rò pé bí a ká fix meeting yẹn sọ́dọ̀ mọ̀mísí mi.
Mọ̀mísí ẹ̀?
Yes.
Okay.
Ó mọ̀, a bá fix ẹ̀ sọ́dọ̀ mọ̀mísí, mọ̀mísí àti ẹ̀ tún lè fẹnu àgbà bá wí. You know, from the elder's mouth comes out the wise words. Ẹnu àgbà lóbi tí ń gbó. Mọ̀mísí á tún lè pàrọwà sí so gbogbo ẹ̀wọ̀n.
Wá
Èmi náà tún jọ láìyá mi pé ìyá mi wà bẹ́ẹ̀.
Ariwo tí ẹ̀ ní pọ̀ lọ́dọ̀ mọ̀mísí.
So I think ibẹ̀ yẹn wà okay, Ibẹ̀ yẹn wà.
Ó máa better lọ́dọ̀ mọ̀mísí.
Ìjàmbá, ìjàmbá.
Skede, skede.
Ọ̀gá.
Mama di mama.
Àǹtí Lòmí.
Any other skede is a counter.
Àǹtí Lòmí.
Ẹgbà. Ẹ̀wọ̀n ẹ̀ ṣe máa bá mi rà náà.
Ah, ah. Àsúsùà.
Yeah, exactly.
Àsúsùà.
As usual.
Àsúsùà.
Usual.
Ọ̀gá ṣe mọ̀ pé sẹ́ńgì yín máa ń kùn. Tí mo fẹ́ máa gbọ́ nù. Àǹtí Lòmí, ẹ wá. Ṣe rí èèwọ̀ ni bí n bá rí bí n bá sọ fún yín.
Ẹ bẹ́ẹ̀ ni, kò dáná.
Ẹ sì mọ̀ pé network mi ọ̀rànjú báyìí.
5G ni.
Skẹ̀dẹ̀ network ọ̀rànjú lẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọ̀gá wa tuntun tó ṣẹ̀ gbé wa, ìyàwó ọ̀gá Sanmi.
Okay.
Ìyàwó ọ̀gá Sanmi. Mo notice pé Mo notice pé bàbá ti rán mi lóúnjẹ, àfi bí wọ̀ bílíkì wọ̀ bìyà.
Ẹ notice.
Tó bá ní ẹsikẹ́dẹ́ o, wà lọ rè bá ń lóúnjẹ wá. Bí ṣe ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta nú o, bí ọba náà lóúnjẹ. Yóò ní ẹsikẹ́dẹ́ o, wà lọ rè bá ń lóúnjẹ wá o. Bàbá ti rẹ̀ wá, kóra rẹ̀ kẹsì máa gbọ́ o. Bàbá ilé ìgbékúlà wá tẹ́lẹ̀ báyìí, mo tún béèrè oúnjẹ tí wọ́n lọ lé. Èyí tó bá ti gbé wá wọn ni wọ́n ó jẹ tílẹ̀ máa sú. Àmọ́ ẹ máa gbọ́ o, nígbà míì wọn a máa gbé kúlà pupa wá, ìgbà míì wọn a máa gbé kúlà pọ́pù.
Okay, so kí wá ní kí ni problem gangan, kí ló ṣẹlẹ̀?
Mẹ́wàá, mẹ́wàá ń ṣe ọ̀gá wọn. Mẹ́wàá ń ṣe hàn. Bọ́n bá ti wá rán mi lóúnjẹ ní ìsìn wọn ní ẹsikẹ́dẹ́ wà ní ọ̀gá mi yóò ní kọ́ rẹ̀ wá, kọ́ ra sùn, kọ́ rọkà, kọ́ ra púpurú, yín ra rẹsì, yín ra màkàró, yín ra sùpàgẹ́.
Kí ni problem gangan gangan gangan?
Bá Àdínlọ́mí bí bá wá gbóúnjẹ ìdè, bọ́kà wọn ó ṣe máa ṣe ngànràngànràngànràn bí ajá tó sì náà lé olówó rẹ̀ rí, tí ó máa tú gbogbo oúnjẹ inú báàgì, bí ṣe ń kí ọkà bọ́ bí ni ó máa kí sùpàgẹ́.
Wọ́n máa ń fún yín lówó tó máa rán yín àbí? Ẹ̀sẹ̀dẹ̀ màmá.
Ah! Ẹ wá mọ tó wá burú jù nínú ọ̀rọ̀ yìí, bí àwọn ọ̀gá òun ṣe wá jẹun tó. Máa ń kélé báyìí lórí bí èmi orí ọkà. Gbogbo kíní òun sísìn bẹ lẹ́yìn báyìí, ó parallelogram ni. Gbogbo rẹ̀ parallelogram báyìí ni.
Ẹ̀sẹ̀dẹ̀ ẹ̀sẹ̀dẹ̀.
Ee, ọ̀gá mi.
Ẹ̀sẹ̀dẹ̀ màmá. Ẹ má máa lọ. Ebi ń pa mí.
Ẹni rà á àsúsù à.
Ah, ẹ̀sẹ̀dẹ̀, ẹ má pẹ́. Ẹ má ṣe ti dé.
Sá. Ọ̀gá.
Ẹjọ́ náà.
Ẹ jẹ́ lọ máa rí ìròjẹ́ wá sí spa. Ah, ọ̀gá mi o.
Ẹjọ́ la bí cleaner la béèrè.
Ọ̀gá mi, mẹ́bẹ́ yìí lè rán mi lóúnjẹ. Ẹni ra gbogbo worldwide, ẹ sì tún wá lọ rèé jẹ bisikì kí n tó dé. Ah, ah, ẹ ṣe.
Oúnjẹ dáadáa fún mi fẹ́ fẹ́ dànù.
Ọ̀gá mi, bẹ́ẹ̀ bá rí nǹkan tí mo rà ọ́ kí bẹ́ẹ̀ o. Ah! Ah, ẹ wò nǹkan òkèlè rí. Ah, ìkèlè ẹyin ẹyin ẹyin.
Kí ló wà nílẹ̀?
Jọ̀lọ́ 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 ló wà níbẹ̀ yẹn, jọ̀lọ́.
Bá ti di nǹkan bíi 4, ẹ padà wá, mo ti fẹ́ rán yín ní nǹkan mi.
Ah, ọ̀gá mi, mo bí yín lẹ́ẹ̀kan náà, mo ní sí apátáìsà yìí sọ̀rọ̀ òkè pọ̀ ni.
Ṣé mo bèrè ẹjọ́ lọ́wọ́ yín báyìí?
Ẹ má bínú sọ, ẹ má bínú ọ̀gá mi.
Àbí tí bá ti rán yín ẹ̀ ní jẹ́ṣẹ́?
A ní ah, ọmọ monkey dá some banana. Ẹ wá pé
Ẹ lọ kẹ́ padà wá ní àrà ọ̀fọ̀, mo fẹ́ rán yín iṣẹ́ ni mo sọ fún yín.
Kí n padà wá.
Ẹ.
All right. All right.
Ìjàmbá, ìjàmbá.
Who is that? Who is that here now?
It's me.
Come in.
Mm-mm. I can perceive aroma of egusi soup here.
Good morning, Mr. Sanni.
Good morning, darling.
How may I help you?
Can I have my seat? Thank you. I have checked on you in the morning. You weren't on seat.
Tó bá jẹ́ nítorí project mi, I've sent some things to your mail.
Oh, no, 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 no. It's not even about that.
Okay, about the Nigerian Indian wedding. Am I worried? Just give me till weekend and I'll give you a proper result. What's funny?
Anyways, èmi náà ṣe ṣerú ẹ̀ tán sìn. Ó rí pé wristwatch àti bracelet mi mo bọ́lẹ̀ nígbà tí mo fọwọ́ oúnjẹ. I can see you just finished eating. I've done that already. Nishola. Nishola, I have come to tell you that the baby isn't mine. And I'm very sure you know. But what you're looking for is an evidence to confirm that. And very soon I will show you a proof that I'm not responsible for the child.
Even at that, Mr. Bakare, èmi Olúwaníṣọlá Fọlábí, mi ò ní padà sí ìdí èébì mi. I'm not a dog.
Hello? Ah, ó ṣe jọ bá ṣe sọ ni kó wà o. Please, má yẹ omi fẹ́ gbọ́ story o. Alright, thank you very much.
O, àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ má try ẹ. Don't try it, àǹtí mi. Ó dàrú. Níṣọlá.
Ìjàmbá, ìjàmbá.
Next time on Jamba.
Mr. Man, ṣe mọ̀ pé ó ṣàárọ̀.
Bí mo níbi lọ àbí ṣé mo pé mo níbi iṣẹ́ tí màá lọ.
You are my wife. So, tí n bá ní mo fẹ́ wá gbé ẹ, my ex-wife or is it?
Somi.
Yeah.
Meet my friend, Fisayo.
Oh.
Fisayo.
Hello.
Somi.
Oh my, oh my. You're beautiful.
Thank you.
My name is Sonny, but you're beautiful.
Thank you.
Very, you're gregarious.
Ah, ẹ̀gbọ́n tí mo sọ, ẹ̀gbọ́n tí mo sọ yìí, mo ní àǹtí, ẹ̀dẹ̀ dáhùn, Níṣọlá, ah, wàá rí mi wò bí ìran.
Ìjàmbá, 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 oh, ìjàmbá wáyé. Ìfẹ́ di ìjàmbá, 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 oh, ìjàmbá, oh, ìjàmbá, ìfẹ́ wá di ìjàmbá wáyé.
Àkànnà ọkọ àtìyàwó ẹsẹ̀ ayé lóṣooṣù ọ̀wọ́. Ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di